Ṣẹṣẹṣẹ.
Ó ti ṣẹ.
A fìrìnàjò ilé Elédùà lọ́wọ́ báyìí. Tí ebi bá ń palẹ̀ àní sí nílé o. Ọ̀nà táwa ń lọ báyìí, tọ́nà bá fẹ́ wẹ̀wẹ̀ jẹ̀ ìkọ̀ọ̀kan lu àti mọ́tò tó túnbọ̀ lẹ́yìn àti tiwa kò ní bá wọn síbẹ̀ o.
Àṣẹ.
Mọ́tò bá ń kó lọ báyìí, àṣẹ ìbára alákọ̀ọ́ṣepo a máa lórí.
Koiki Media bringing work closer to your doorstep today being
Ẹnikẹ́ni nínú wa báyìí kò ní
15th of November 2024. We are right now in Lagos moving to Ife for Adire Day 2024. Thanks for joining us. Thanks for joining us. Thanks for joining us. Thanks for joining us. Adire Day is loading. Adire Day is loading. Ife 2024. We did it last year. This time around, it's going to be a new one, beautiful one. That's a beautiful experience. Ìṣe àti àṣà wa. This is very important as Yoruba Nation is concerned. Thanks for joining us. Thanks to everyone. So this is the movement to Ife in Osun State. Ẹ káàbọ̀.
Àwíṣẹ àfọgbóhùn tẹ̀wé àrọ̀ àrọ̀ mọ́.
Koiki Media bring work closer to your doorstep today be 15th of November
Bẹ́ẹ̀ tí wí ló yá onílù, bẹ́ẹ̀ tí wí ló máa rí, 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 èyí tẹ̀ wí yẹn. Bẹ́ẹ̀ tí wí ló máa rí, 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 èyí ẹ̀ wí yẹn, àrò àrò mọ́. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Ire táwọn ọ̀gbẹ́ yóò mọ̀ o, ire tó dáwé àṣẹ. Ire táwọn ọ̀gbẹ́ yóò mọ̀ o. Ire táwọn ọ̀gbẹ́ yóò mọ̀ o. Ire táwé àṣẹ. Ire táwọn ọ̀gbẹ́ yóò mọ̀ o. Òjò, òjòrò mi jò, òjò, òjòrò mi jò, òjò, omi dúdú òjò, òjò, òṣèré sọ òjò, òṣèré sọ kò lè rà, òṣèré títí yá wa, òjòrò mi jò. Òjòrò mi jò. Ó yá sọ pé àṣeṣe àjùwọ̀n lọ́nà o. Àṣeṣe àjùwọ̀n lọ́nà o. Àṣeṣe àjùwọ̀n lọ́nà o.
Wọ́n bọ̀. Àwọn tí ń tẹ̀lé wa. Lákòókò rẹ̀ kó lọ́nà jàre. Kò jánà lójijì, ó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ́dà kò sáré. Ẹ ó má wà lójú ni ọ̀dẹ̀ àwọn ẹjọ́. Gbọ́dọ̀ lẹ́nu bá dùn. Ní kílẹ̀ yàtọ̀ máa ń jẹ. Àwa ni wọ́n nà kankan. Wọ́n ti polówó làwọn eléyìí. Àwa ni wọ́n nà kankan. Mọ́tò wa yìí kò sí stéèjì dáa nínú àpá. Mọ́tò wa kò sí stéèjì dáa nínú àpá. Ilé ìlú máa gbé mọ́tò mẹ́ta ọkọ̀ náà. Kwara State àwọn jẹ́ lè fún mọ́tò ẹ̀yọ. Mo ní Kwara State àwọn jẹ́ lè fún mọ́tò ẹ̀yọ kan. Àyàfi ilẹ̀ kọ́ bàbá rẹ̀ jẹ́.
Ọ̀ gbóǹkan. Ẹ̀ ń gbà wá lọ. Wọ́n ti sọ lórí platform náà pé Faransé ni yóò gbà. Wọ́n tún adára tó ti wà lọ, wọ́n bá tún bẹ̀. Wọ́n wá kẹ́sì lọ́pọ̀ jẹ́ wàhálà dé. Ó dàbí ọba lọ. Wọ́n jọ ń bẹ̀ sí pẹ̀lú. Ọmọ mẹ́mbà ni ó kú lọ ni. Bàtàláyé lọ sí Bàtàláyé lọ sí Nàìjíríà ta lọ sí Mẹ́kọ, òun ló gbé wa. Àjọ lọ Mẹ́kọ ni. Àti wà kọ̀rọ̀ apọ̀tẹ̀lẹ̀ gbogbo Ghana tí mo lọ tí wọ́n bá ti lè tàbá ìwọ̀n bí ẹ̀dá gbogbo kọ́dà kò sẹ́ni ẹ̀kan bẹ́ẹ̀, kò sẹ́ni ẹ̀kan tó fẹ́ mú yóò kò tí náà yẹn gbọ́dọ̀ kọjá. Ọlọ́run bóyá tó kí nìyẹn ṣe.
Bá mi bá gbé bọ̀ dání, akúnmẹ̀ dání.
Ọ̀nà kò ní ọ̀gbẹ́nà kò ní. Òkú lè yàn ọ̀gbẹ́nà kò ní ọ́.
Òwò bàtà lọ bẹ̀rẹ̀, sáwọn ọlọ́pàá ní gbẹ̀rẹ̀ lọ.
Àló lágbára nígbà tó ní lẹ́bí ààrẹ kú jọ wọn kó lọ́mọ tá a lọ. Ọ̀kadà mo gbé sọdá lọ sí Bẹ̀nẹ̀. Ìrìn 6 hours lórí ọ̀lọ́kadà.